It's time to receive an Akewi. Labake Akewi is here to do a special chant for today's celebration.
Ìbà lọ́wọ́ Olódùmarè paríparí ọlá porogodo. Ìbà akọ́dá yẹ o. Ìbàrẹ̀ àṣẹ̀dá ọ̀run mọ̀rímọ̀rí eléri àlàmọ̀ tí mọ̀ọ́yàn. Ọba mi lò gbénú wúndí aṣọ lọ́hùn ẹ̀rí ò gbénú adélébọ̀ṣọ́. Ọmọ làbákẹ́ wọn fọ̀hún.